Tí ọba àlù bá ṣe ohun tó kù díẹ̀ kàkà sọ fún. Nígbà tí Tinubu débẹ̀ tí gbogbo nǹkan di ẹ lọ fọkàn balẹ̀, tá a fọkàn balẹ̀ sí títí tọkàn ò balẹ̀ mọ́ yìí, mo sọ fáwọn náà, wọn ò lè pa mí, wọn á ní kí n má sọ ohun tí mo sọ yẹn mọ́ ni. Mi ìdẹ̀wà ní sọ̀rọ̀ tí wàá fi ba ayé wọn jẹ́, nítorí èmi náà fẹ́ káyé tèmi náà ò bàjẹ́, mo lè fẹ́ káwọn ọmọ tèmi náà débi gíga.
Ẹni tó jẹ́ Tinubu gan wọ́n ń bu.
So mi ì rí ẹni náà Mi ì rí ẹni náà, ọba abo ọba afọ paramount ruler lọ́ba ọ̀dọ́ wa, káwọn ṣe ohun tó kù díẹ̀ kẹ́ tó máa sọ fún wọn.
Táwa ni ìwọ tó jẹ́ nǹkan kan.
Wọ́n dẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ máa ń change ni, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n máa ṣe nǹkan tó fẹ́, nǹkan tí wọ́n ní mo fẹ́ yẹn ni wọ́n máa ṣe. Senator Ọlámilékan Yáyì Adéọlá, ní gbogbo Ìlarò, kò sí street kan tí wọ́n tọwọ́ bọ̀ ní Ìlarò láti ṣiṣẹ́. Nígbà tí mo pè wọ́n pé ẹ̀ ń ṣòro náà dé, ohun tó yẹ kẹ́ ẹ ṣe wà nílẹ̀ ẹ̀ ṣe, ẹ lọ wo gbogbo títì Ìlarò ló ti bàjẹ́. Kí atọ́ṣòro náà dé mi, bàbá yẹn jẹ gbogbo títì tó wà ní Ìlarò. Ṣé ẹ mọ̀ pé ẹni tó fẹ́ gbọ́rọ̀ nìyẹn? Ní àbá ní nǹkan tó fẹ́ tó wá pè mí sọ fún mi pé nǹkan báyìí ó ṣẹlẹ̀ ládùúgbò wa, màá bá yín gbé síta débi pé ibi tẹ́ ẹ̀fẹ̀ kí wọ́n gbọ́ gan, wọ́n á gbọ́ ń bẹ̀.
Àbúrò bàbá yẹn, àbúrò bàbá tó nà yẹn, Àbúrò bàbá tó nà yẹn, ìgbà tí àbúrò bàbá yẹn tó gbọ́, wọ́n ní ìyẹn ti múra àti máa bọ̀ nílé tẹ́lẹ̀ yìí pé èèyàn ṣe ẹ̀gbọ́n òun báyìí.
Nígbà tí Fúlàní lọ gbogbo àwọn kan jẹta.
Canada náà ní àbúrò bàbá yẹn wà. Ìgbà tó wá rí i pé ó ti di gbogbo kinní báyìí, àwọn náà ti dìde pé Wípé àwọn máa ẹ àwọn ní pé kó má wọrí, torí ẹni yẹn gan ti mí ní pé òun bọ̀ wá bá a ṣẹjọ́, pé tóun bá dúró sọ̀hún wípé ló fẹ́ náà òun, pé ó ṣe ẹ̀gbọ́n àwọn báyìí, kí ló ṣe fún ẹni tó kù fáwọn oníbàbà?
Ó ti di tìlú. Kí ló gbà lọ́wọ́ ẹ̀?
Pé ìwọ tó wá jẹ́ bí ọmọ.
Kí ló tà fún tí wọ́n sanwó?
Gbogbo àwọn tó ń jẹ́ ọmọ Ifọ̀, ẹ má dákẹ́. Sẹ̀mí ò gbọdọ̀ padà sórí àlééfà yẹn. Tó bá dá sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa bẹ̀.
Wàláì.
Kò gbọdọ̀ padà síbẹ̀.
Torí pé tó bá dé, torótoró ló máa fi dé.
Àwọn ọmọ ọkọ̀ má dákẹ́ o.
Gbogbo àwọn Ifọ̀ kan dúró pété báyìí.
Ṣé ẹ mọ̀ pé ọba yẹn ní vicinity tiẹ̀, àwọn tó wà ní vicinity ẹ̀, kí wọ́n má dákẹ́, kí wọ́n má dákẹ́. Tí wọ́n bá ti dákẹ́, Governor Dàpọ̀ gan ò ṣeré lórí ọ̀rọ̀ ẹ̀ o, wọn ò ṣeré o.
Ẹ ṣé ẹ mọ petition tó ti jáde lẹ́yìn èyí tó ṣe ni? Ṣé gbogbo àwọn nǹkan tó ti ṣe.
Ẹ bó ṣe wà á mẹ́ kí petition máa tẹ̀lé, kó máa tẹ̀lé, so kò ní jáde, wọn ò ní jẹ́ kó jáde.
Petition oríṣiríṣi ó ń jáde ni.
Next agreement kóòtù ẹ̀ nísìnyí.
Ṣé ti pásítọ̀ tó náà ni?
Ọba yẹn náà.
Petition lórí table.
Ṣé ti pásítọ̀
Ṣé rí ọba
Adájọ́ yẹn ló wò lè ṣe consent dá padà sọ́hùn ni.
tó náà ni? Ṣé ti tàfà ni?
Ṣe rí ọba yẹn náà as a person tí ò bá ń ṣe ayé tó di ayé tó di ayé politics, ọba ní ilẹ̀ Yorùbá Wà wá bọ́ síta, wàá máa pe àwọn alálẹ̀ tó ju ẹgbẹ́ bàbá
Politics.
Títì àníbi tó ti ń na bàbá yẹn, wọ́n tún kí wípé káàró ó lé o, káàró ó lé o, àwọn èèyàn tó ń kọjá.
ńlá bàbá ńlá bàbá ńlá ní ojú títì. Ó bá mi nínú jẹ́ o.
Ìyẹn ni tára rẹ̀ ò lè ní wọ́n kíkà ní káre ò lè.
Iye òun ṣọba o wàláì.
Ṣé bẹ́ẹ̀ ni ọba tó dúró tó ń nàyàn, tó ń ṣe ohun tó ń ṣe yẹn, ṣé ó yẹ kó tún kíkà ní káre ó lè?
Kò ń ṣe ọba.
Ó yẹ kó máa bẹ̀rẹ̀ ní kábíyèsí orí yín pé ohun tó yẹ kó máa bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn nìyẹn.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ máa
Jàǹdùkú ló máa ń kó kiri.
Níbẹ̀ láì bá wọn dá sí i, ó sì ó sì ń bẹ̀ oníbò wọn sì pin. Àjọbí òkè tó lè mí jẹ́ àjọbí òkè tó rèé. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni bàbá mi. Èèyàn jẹ́ dánwò rẹ̀ lọ́yọ̀ọ́. Ọ̀yọ́ sọ tí wọ́n fi ń jọyọ̀ fún un. Àṣẹ ẹ̀yìn òṣè kò sí ẹ̀sọ́ba tó gbọ́dọ̀ dánwò nílùú Ọ̀yọ́. Ábọ̀tì sọ sí ìgbèríko ìlú Ọ̀yọ́.
Ìlú forílẹ̀
Aláàfin ọ̀jẹ̀ kọ́ mọ, Aláàfin gangan ni ọ̀jẹ̀ kọ́ mọ irú ọba tó ń ṣe. Èèyàn gbọ́dọ̀ dánwò ní ìgbèríko Ọ̀yọ́, nítorí pé àjíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bàbá ẹnì kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bí ẹnìkan ti sọ̀rọ̀ nínú ilé wípé ayé tó da ayé olóṣèlú, ayé tó da ayé politics náà ni. Gbọ́ rí látijọ́ mo ti gbọ́njú, sì gbọ́ rí nínú ìwé ìtàn wípé ọba kan bọ́ síde àwọn alálẹ̀ ọwọ́ kì í tó wá sèèyàn lásán lọ́dákúnlẹ̀ o, olóyè ìlú ni o.
Mr. Wabes, thank you very much, sir.
Olóyè.
Ẹ ṣé sà.
Olóyè ìlú ni o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Kì í tó sèèyàn lásán o. Ìwà à ń ṣépè fún pé kò ní jèrè ọmọ, ojú rẹ̀ ọ̀fọ̀ àbà.
Ó máa rọ lápá.
Pàrìpà.
Ọmọ ẹ̀ máa kú.
Ọba nítorí pé ẹ jẹ́ sọ tí ń jẹ́ ọba ni.
Ọba tí ò
Ẹ̀yin ẹ̀yin wa, ẹ jẹ́ sọ tí ń jẹ́ ọba ni. Ọjọ́ tí ọba bá ti wọ̀ pè bí, ọjọ́ tí ọba ti ńgbà wọn wọ̀ pè bí mọ́, níta àwọn kan wí náà nù wọn làwọn ọba yìí sì wọn wọ̀ pè bí mọ́.
Wọn wọ̀ pè bí.
Wọn wọ̀ pè bí mọ́. Ní tí ń jẹ́ ọba, tọ́ba bá ti wọ̀ pè bí, tọ́ba ti jáde láti inú pè bí, ó ti dẹrù jẹjẹ. Kò gbọ́dọ̀ tó fẹnu rẹ̀ ṣépè mọ́. Ẹnu rẹ̀ kò gbọ́dọ̀ fi ṣépè mọ́, gbọ́dọ̀ mọ́ fi súre ni.
Ní gbogbo ìgbà.
Kò gbọ́dọ̀ fi sẹ́ ìpè mọ́, nítorí ní wọ́n sọ wípé ọbẹ̀ Yóò bá sọ pé ọbẹ̀ kì í mì ní kún àgbà.
Àwọn lọ́ní gbogbo Nàìjíríà ni.
Àgbà tí wọ́n ń rí fàṣíun gangan, ọba ní ń jẹ́ bẹ́ẹ̀, ọbẹ̀ mì kún ọba.
Ọba tí ò gbọdọ̀ bínú lójú ní àárín ìlú.
Aláṣẹ kejì òrìṣà ni.
Ọba ò gbọdọ̀ bínú. Ọba bọ́ síta gbangba láàrin ọjà.
Ẹ lọ wo ẹ lọ wo ìtàn wọ́n sọ ọdún ìlú Ogun State tí wọ́n ti ṣe láyé Dàpọ̀, ṣé Dípọ̀ ní àbí Dàpọ̀, former governor Ogun State kan, wọ́n ṣe ọdún ìlú ẹni àwọn tó bá Wọ́n láyé Amósùn yọ̀dà fún yín.
Amósùn ni.
Aláàfin kú bàbá yìí Àtàndá, ó attend party òun.
Amósùn ni.
Àtàndá sọ tí ìlú ń jẹ́, ó ní pé tí wọ́n bá fẹ́ kí ọba jẹun, ìlú ni wọ́n fi sọ̀rọ̀ pé ọba ọya jẹun lóde yìí. Tí wọ́n bá fẹ́ kí ọba jẹun lóde, ìlú ni wọ́n fi sọ̀rọ̀. Tó bá jẹ́ pé àsìkò tí ọba ti lò ó ti pọ̀ jù, àwọn onílù wọn sọ̀rọ̀. Ó wá sọ lára àwọn orin nǹkan tí wọ́n ń kọ lọ́yọ̀ọ́, ó ní wípé láìwọlá dìde ọbọ̀ ṣòkòtò.
Àtàndá dìde ọbọ̀ ṣòkòtò, a kì í fi iṣẹ́ ìgbọ̀nsẹ̀ rán ọmọ ẹni dìde ọbọ̀ ṣòkòtò. Ó wá tún sọ ní ara àwọn tí àwọn onílù máa ń fìlú wí, wọ́n sọ wípé láìwọlá tọ́jú àrínà, Àtàndá tọ́jú àrínà, bọ́ọ̀ bá tọ́jú àrínà wàá lóyún bí obìnrin. Ọ̀rọ̀ bí inú ilé Ọ̀yọ́ kan ò tọ́jú àrínà, àwọn obìnrin yóò tọ́jú àrínà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọba olóṣèlú, àwọn ọba aládé páálí.
Pálíládé orí wọn.
Ọba wa bọ́ta, ọba wa ṣépè.
Rí èmi tẹ̀ Fún ìyá ọba tèmi nílùú Èkó, ó fi ìyàwó ìlú, ìyàwó tó mú wá sílùú, ó dẹ̀ fi jẹ oyè ìyá òṣàlú.
Ọba wa ṣépè.
Ẹ̀jẹ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀.
Ìyàwó tó mú wá sílùú.
Ìyàwó tí wọ́n fẹ́ wọ̀lú, tí ọmọ ìlú lọ fẹ́ ní òkèrè, ẹ̀ dẹ̀ fi jẹ oyè ìyá òṣàlú.
Tí kì í sọmọ ìlú.
Ẹ máa wò
Ṣé kò ní ìdílé tí ń jẹ kò ní ìdílé tí ń jẹ oyè òní?
Sa ìdílé ọ̀dọ̀ wa ló ń jẹ oyè.
Òun ló sì máa fi bọ àwọn òòṣà yẹn, máa wò.
Láti jẹ oyè, ó náà mọ yòó náwó. Mo ní màá spọ́ṣọ̀ wọn. Ó ní rárá o, ẹni tó wò ó kò fi jẹ oyè ìyá òòṣà.
Ìyàwó ẹ̀ tó fi jẹ́ ìlú sì máa fi bọ òòṣà yẹn.
Ẹ̀yin wá competition ni.
Ìlú ọ̀dọ̀ mi, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ wá competition.
Mr. Wobes, thank for the share.
Ẹni sùúrù. Ìlú láti ìgbà tí wọ́n ti bí mi, 40 years ní tí wọ́n ti bí mi, ọmọ ẹ̀yìn omi ni mí, mi ì gbọ́ wípé ọkọ̀ dànù.
Ẹ jọ̀ọ́ o, mo fẹ́ excuse, mo fẹ́ lọ ṣọ́ọ̀bù, mo kí gbogbo yín.
Ṣùgbọ́n nínú ọdún tó kọjá tí wọ́n fi ìyàwó òlù fi jẹ
Mr. Mrs. Adun, thank you very much.
Ẹ ṣé, mo dúpẹ́, Mr.
ọkọ̀ má dànù o, débi pé àwọn èèyàn kú sí. Mo wá wò pé kí ni èèyàn lè ṣe fúnra ọba bẹ́ẹ̀?
Àdùnní Àdè. Ṣerú ọba yẹn?
Ẹ pẹ̀lú ọba lẹ́nu.
Ẹ má pè é lẹ́jọ́. Ṣé ń gbọ́? Àwa ti gbọ́ ní ìsìn, a máa bá yín pariwo ẹ̀ online. Ẹ message mi. Ṣé ẹ wá rí ìyàwó tó fi jẹ oyè yẹn, òun ló sì máa fi bọ òòṣà wọn yẹn. Ẹ lọ kọ́ sílẹ̀.
Àjòjì la fi ń bọ̀ sàlù.
Nítorí
Ẹni tó ń bọ òòṣà ló ń kú, àwọn òòṣà ò kú. Wọ́n dẹ̀ mọ̀ pé kò tó láti kò tó ẹni tó lè fọwọ́ nawọ́ obì sí àwọn débi orógbó.
Tí òòṣà
Ìyá Àlàró, ìyá Àlàró tó tó ṣe bí òwe inú Yorùbá sọ pé ẹni mojú ògùn nípa bìnírè.
Mo wà lé, mo wà lé. Nírè.
Ìyàwó òlú tó mú wọ̀lú.
Àní ẹ má tún sọ mọ́, ẹ message mi, ẹ message mi, ẹ jẹ́ kí n rí olórí yẹn kí ẹ dẹ̀ jẹ́ kí n rí
Ẹ message ìyá Àlàró ẹ jẹ́ kí ó ṣe fún wọn náà.
Àwọn ọmọ Nàìjíríà wọn bá ilẹ̀ Yorùbá wọn bá wa gbọ́. Oòduà nation ń bọ̀, ẹ lọ fọkàn yín balẹ̀.
Ó dáa.
Owó tó dàgbà máa tún tò.
Ilẹ̀ Yorùbá yóò
Nílùú Èkó.
Nítorí ó ti dàrú ọ̀rẹ́ di a máa tò.
Ọmọ ìlú ònàwó lọ́wọ́ ìyàwó ìlú torí Ọlọ́run.
Nítorí pé kò lówó lọ.
Nílé bàbá tèmi nílàró, padà ni wọ́n ń jẹ ń bẹ̀. Bàbá tó jọ yẹn gbẹ̀yìn, ó ti kú ní ìsìnkú ọdún kékeré. Nígbà tá àti ìrì ẹni tá akọ tó pè mí bá jẹ́ ọkùnrin ni wọ́n á ti mú mi lọ ilé ọba, ṣùgbọ́n torí pé mi ò kì í ṣọkùnrin, mo jóbìnrin. Kábíyèsí ní sọ́bìnrin lè jẹ̀bàrà, mú ní tẹ́lá fún mi nídàá jẹ́ kí n bẹ́ẹ̀ rí yín wò náà tí ó bá ti lọ. Wọ́n wò wípé táwọn bá múdà fún mi tó máa bẹ́ẹ̀ rí kábíyèsí. So wọ́n ní ọkùnrin ló ń jẹ bàdà. Nígbà tí wọn ò tí ì rọ́kùnrin tó máa jẹ bàdà yẹn, wọn ò tí ì lè fẹ́ nìkankan jẹ. Tẹ́nìkan bá tó bẹ́ẹ̀, kó lọ jẹ oyè bàdà ọ̀nà ọlá yẹn, kó lọ jẹ nílé ọba Aláró. Ọba Aláró kò ní fi jẹ, á bèrè ibi tó ti wá.
Wọ́n fi jẹ́ lọ́dọ̀ tiwa ń bí o, wọ́n fi jẹ́, wọ́n fi jẹ́.
Òòṣà yẹn, àwọn òòṣà yẹn gangan, ṣé bẹ́ẹ̀ ni mọ̀ pé àwọn kan ló wà bẹ́ẹ̀ tó ń jẹ́ òòṣà?
Ah.
Ṣé bẹ́ẹ̀ gbà pé àwọn kan ló wà bẹ́ẹ̀ tó ń jẹ́ òòṣà?
Nígbà tí mo wá pè mo wá pè
Ẹ fi wọ́n lẹ̀. Òòṣà yẹn ló sì máa gba ẹ̀jẹ̀ ara obìnrin yẹn, ẹ máa
Mo wá pè wọ́n, mo wá sọ fún wọn, mo wá ní àkábíyèsí, kò yẹ kó rí báyìí. Ọ ní ẹ ṣé àwọn ọmọ tó tẹ, nítorí ó ní ọmọ tó tẹ tí ó bí nílẹ̀ òòṣà yẹn, tí wọ́n tí ó tó tẹ òòṣà yẹn wá sáyé, tí gbogbo òbí dẹ̀ mọ̀ pé ọmọ yìí ló tẹ̀lé òòṣà yẹn wá sáyé o. Mo ní kí ló dé tí ẹ ṣe fi ọmọ yìí jẹ, wípé ọmọ yìí náwó lọ́wọ́ ní ẹnu. Ọ ní à ṣé ọmọ yẹn Ẹ máa gbọ́, ọ ní à ṣé ọmọ yẹn ó jọ wọn lọ ni?
Kò lówó lọ́wọ́.
Ṣé òòṣà yẹn ṣèbí odò yẹn ṣèbódò àbáláyé ni? Ṣé ọmọ yẹn àti ìyẹn jẹ́ jù? Mo ní ẹ má wo èjì ọmọ yìí pé ọmọ kékeré ni, kábíyèsí. Ìwọ̀n àbáláyé lélẹ́yìí.
Ẹ message mi. Ẹ message
sọ̀rọ̀ kékeré. Òun dẹ̀ ti kó gbogbo ọmọ tiẹ̀ lọ sí UK, ìlú wa ń dàrú.
Ah, ẹ message mi. Àwọn ọmọ yàrá láti UK eré náà máa bá dé.
Ìtọ́pọ̀ Ìtọ́pọ̀ wọn máa ṣe nù.